Ilé tó gbà lọ́wọ́ landlord ilé yìí, ṣé o rántí pé nígbà tí o gba ilé yìí, gbogbo bí ìkọ́wọ́dá kò sí ní kíkùn ìwọ bó ṣe wà yìí?
And so?
Gbogbo ilé tó kọ síbi ibi tá a wà yìí sìn inú eku tún ni. Ìwọ ló ra tiles tó rà sínú gbogbo ilé tó fi sí tó fi furnish ẹ̀ hàn. Gbogbo àwọn ọkọ̀ ọkọ̀ lẹ̀ yìí, wọ́n yẹ tí wọ́n jẹ́. Ó tún ẹlòmíì kọ́lé tó máa kọ́lé táwọn ẹbí ẹ̀ gbogbo wọn máa gbé bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, òṣì ló ń ṣe, ìranù ló ń ṣe. Àdẹ̀ ń gbá ẹ sọ́nà, ó fẹ́ gbọ́.
Jẹ́ ń sọ nǹkan fún ẹ. Sórí tó bá wọn lówó ló lè fowó ẹ̀rà. Ọlọ́run bá mi ṣe, mi ò wá tọrọ jẹ lọ́dọ̀ anybody. Mi ò ní kẹ́ yá mi lówó, ẹ yá mi lówó oúnjẹ. Ẹni tí ò wá yá mi lówó, tí ò yá mi láṣọ, kó gbọ́dọ̀ pè yàn lárugún o. Listen, tó bá pè yàn lárugún, ó máa dìjà, ó máa dìjà bó ṣe ń dìjà yìí. Ṣé mi ní ẹ̀gbọ́n àgbàyà?
Bẹ́ẹ̀ni.
Èmi lẹ̀gbọ́n àgbàyà lọ́gbọ́lọ́gbọ́ kò lè yí ẹ. Sórí tí ò ní gbogbo yóò pọ̀ ju tó yẹ yín lọ, àmọ́ kò sí problem.